Mi, ẹ ti dé sójúde, kí lẹ wá ṣe?
Àwa bomi ọgbọ́n mu lọ́dọ̀ yín ni mà.
Àwọn ìyá yín ń kọ́ o? Àwọn bàbá yín ń kọ́ o? Ẹ ǹlẹ́ o.
Yes, ma.
Ó pẹ́ mo ti rí yín mọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ tí ẹ béèrè mi. Ó ga o, ẹ̀yin náà dàgbà o.
Àmín o. Ẹ káàbọ̀. Ẹ máa wọlé.
Mò ń bẹ níyẹ̀wù lọ́mọ kan kanlẹ̀kùn lé mi lórí. Ó ní àwọn ọmọ mi ń bẹ lójúde. Wọ́n ń wá mi, wọ́n fẹ́ bomi ọgbọ́n mu. Mo sì fẹ́ rẹjú díẹ̀ níyẹ̀wù. Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ mi.
Yes, ma.
Ẹ káre o. Ẹ mọ ọmọwé yín o. Ẹ mọ ọmọwé yín o.
Àṣẹ.
Ohun tí mo wá mú wá fún yín lọ́sàn-án yìí náà ni wípé ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ìwé mímọ́ gan sọ wípé ẹgbẹ́kẹ́gbẹ́ ń bà wà rere jẹ́ ni o. Ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ máa ń bani láyé jẹ́ ni o. Ọlọ́rọ̀ kan ló sọ wípé fọ̀rẹ́ rẹ hàn mí kí n sọ irú èèyàn tó o jẹ́ o. Ẹ sì tún mọ̀ wípé Yorùbá pòwe pé àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́ o. Ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹ fojú sí ìwé yín tóbi yín kọ́ yín o. Ibi tí wọ́n bá rán yín ni kí ẹ fojú sí o. Ilé ayé ti dojú kejì. Ayé ti bàjẹ́ yánmọ́, yànmọ́, yànmọ̀yánmọ̀. Nítorí ìdí èyí, omi ọgbọ́n tí mo ní wọ́n bù fún yín tẹ́ ẹ mú rọ̀lẹ́ yìí, òun náà ni pé ẹ dákun o, ẹ fi yèdè nú o, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Torí pé kí ni? Ẹgbẹ́ búburú ń bà wà rere jẹ́ o. Ẹ jẹ́ ń lọ, ẹ jẹ́ ń rèé rẹjú níyẹ̀wù. Ẹ ṣé ẹ̀yin ọmọ mi. Ẹ dàgbà o.
Àṣẹ.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọ mi o. Èmi ti ń re ìyẹ̀wù.
Ẹ ṣé mà. Ẹ máa wọlé máa Ó dáa mà.
Ara gan ń ro mí torí yín dìde ni o. Yóò dáa fún yín o.
Àmín o.
Yóò dáa fún yín o.
Àmín.
Ẹ̀yin ọmọ mi, ẹ dàgbà o.
Àmín o.
Ó dàbọ̀ o.